Èmi náà ni o nínú ọjà East Street Market níjọ́ Saturday nírọ̀lẹ́, níbi tí ṣe ń ríran àti wá kó àwọn ẹrù wa. Àwọn fleece tí àwọn alájà Queen ara sórí kì í say it. Mo lọ drop tẹ̀gbọ́n mi Amọ́dẹ́májà ní Dustin. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí collect ti yín, ẹ wá lọ collect ẹ̀ ní kíákíá. Ẹ̀yin tó máa post fún, ẹ jẹ́ kó post ẹ̀ ní kíákíá. Inú ọjà East Street Market òun náà ni mo wà. Èmi ni wọ́n ń pè ní Koiki Media. So ẹ bá ti rí, ṣe rí òun lélẹ̀ àti lọ collect ẹ̀. Ṣe rí collect Yorùbá Nation. Àwọn tó ń sọ̀sọ́kùsọ, ẹ jẹ́ kó máa sọ̀sọ́kùsọ. Ẹni máa kú pàdé ẹni máa pa òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. No retreat, no surrender. So ẹgbẹ́ wọlé share button ká fi inú ọjà East Street wọ̀nyí. Eléyìí ẹ̀gbọ́n mi Amọ́dẹ́májà, àwọn ló ra eléyìí. Mo lọ drop ẹ̀ fún wọn nísìnyí ní Dustin. Mo lọ sí Dustin báyìí. Àwọn tọ̀dọ̀ tèmi, àwọn tó rà àti lọ́ọ́ bá yín collect ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí collect, ẹ̀yin tẹ́ ẹ̀ tí rà, ẹ tètè ṣe kí ni, ẹ gbóhùn sókè. Àwọn èèyàn lè máa sọ pé ìwọ náà máa wọnú ọjà báyìí nísìn lọ́tún ló sì mú kí no retreat, no surrender ni, no retreat, no surrender. A máa ní tòmátò málà òun la máa jẹ. Àwa náà ní ilẹ̀ tó yẹ ká máa fi ṣe kí ni, ká máa fi gbin gbogbo ohun tó yẹ ká jẹ. But apparently àwọn Fúlàní ò jẹ́ ká dé oko, wọ́n ti gbọ́ oko mọ́ wa lọ́wọ́. So mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé àtúkù bó ṣe ń lọ. Ṣé ọ̀nà rí tàtà ṣe lélẹ̀ nítorí tó fi ń ṣe ọbẹ̀, à ń fi plum tomato ṣe ọbẹ̀ ní London. Ẹ̀yin ọmọ rẹ̀ tí Tinubu ti ń jẹ́ kẹ́ máa fi plum tomato ṣe ọbẹ̀, kò pé méjì mọ́ mi. Ṣàlàáfíà lẹ wà? Very good. Thank you so much. How's the weekend going?
Yeah, thank God.
Getting ready for the food shop.
Yeah.
Hope you didn't charge her too much.
No. Where's my change?
Give her change, give her change. All right, auntie. All right, Ma.
Okay, God bless you.
Thank you so much. Koiki Media náà ni anywhere tó bá ti lọ, kò sẹ́ni tó dààmú. Àbẹ́ ẹ̀ mọ bó ṣe ń lọ. Mo kí gbogbo àwọn èèyàn wa pé a kú bó ṣe ń lọ. Ṣé wọn náà rí gbogbo àwọn àǹkárá? Àwa náà yẹ ká máa produce gbogbo eléyìí ní London. No, mo ní London. Tó bá yẹ pé Nigerian function. Ẹ ṣàlàáfíà lẹ bàbá mi.
Bàbá mi, àṣedébi tó lápẹẹrẹ.
Láṣẹ Èdùmàrè. Àdúrà ní kẹsà máa ṣe fáwa. Ẹ ṣé gan ni, daddy, ẹ ṣé gan ni. Ẹ ṣe gbọ́ gbogbo ó ti sọ everybody fẹ́ẹ́gẹ́ akàn rọ́jú ni, akàn rọ́jú ni ti sú everybody. So inú ọjà East Street Market ni mo wà tí a ti wá collect àwọn aṣọ tí a rà. Mo kí gbogbo ẹ̀yin ọmọ èyí tẹ́ wà ní South East London, mo kí yín. Okra nìyẹn, sweet potato. How are you? You okay? How's business today? Alhamdulillah, that's it. Alhamdulillah, alhamdulillah. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ ní South East London. Ẹ a gbọ́dọ̀ dádúgbò yín ká má kí yín. Àwa náà wá ń retí pé tó bá dijọ́ dinner, ẹ̀yin tẹ́ ra ticket, ẹ máa bọ̀ kẹ́ wá pàdé olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tó bá wá dijọ́ rally, àwọn tó ń sọ̀sọ́kúsọ, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa wí. Àwọn ń sọ̀sọ́kúsọ lórí platform wa, àdé ń búyàn, but bomb bastard ní gbogbo àwọn politician tó sọ wá nù bí òkò. Ẹ̀yin ará South East, mo kí yín lẹ́ẹ̀kan sí ẹ. Àti ń tẹ̀síwájú báyìí, mo tún lọ deliver àwọn tí wọ́n order tí a fi gbé aṣọ wọn lọ. Mo ń lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi Amọ́dẹ́májà, àwọn ni moon sunshine moon ní gbogbo Dustin. Tó bá ti mú Amọ́dẹ́májà Mushin one, ah, ó mọ̀yàn nìyẹn o, o gbọ́dọ̀ mọ̀yàn. So mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ìgbìyànjú wa àdélẹ̀ lérí. Gbogbo ẹni tó bá sọ pé ànídélẹ̀ lérí, wọ́n ń tanra wọn. No retreat, no surrender, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. So àwa ti ń tẹ̀síwájú láti máa ṣe kí ni. Gbogbo àwọn tó wá tajà, olúkálukú ti ń ṣe kí ni, wọ́n ti ń palẹ̀ mọ́. The day has been very good and I'm sure wọ́n ti make sales. Olúkálukú ti ń lọ, ó tún dọ̀la. Iṣẹ́ ló ń ṣe nílùú òyìnbó, kò ṣeré ní Moscow, wàláì, kò ṣeré ní Moscow, kò ṣeré ní Moscow. So gbogbo ntí ẹ bá gbọ́ lè share button, tẹ́ ẹ bá ti share ètò yìí.
Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá wa share, kẹ́ sọ fáwọn èèyàn pé Koiki náà ni ẹ wọ́n gbọ́dọ̀ máa dárúkọ mi ní gbogbo àgbáyé, torí èmi nìkan ni journalist tí wọ́n gbọ́dọ̀ máa dárúkọ ẹ̀ lóòrèkóòrè. Ẹ gbogbo torí pé torí wọ́n ti ń clean lẹ́sẹ̀kẹsẹ̀. You alright, brother? How you doing? Working hard? Are you working hard? Yeah. Me just telling my people that some of them don't understand what we do to go through in UK. All right then.
Where people in there?
Nigeria.
Oh.
Yeah. All right, brother.
Yeah, man.
All right, you take care. One love, man. So, ẹ̀yin tèmi, Dustin ni à ń tẹ̀síwájú báyìí. Mo fẹ́ lọ bẹ́ ẹ̀gbọ́n mi Amọ́dẹ́májà. So mo fẹ́ wá bus, ok, bus tí mo ti lọ wọ bọ́ọ̀sì nìyẹn. So gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí ọpẹ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ń pètò pé fẹ́ wọ UK. Ọlọ́run á jẹ́ kí visa yín kó jáde. Ẹ̀yin tẹ̀ tí gba visa náà, Ọlọ́run á jẹ́ kẹ́ rí visa gbà. But shine your face, kò mọ rule tó fẹ́ lọ, torí àwọn ìlú kan wà lágbàáyé tó bá dé ọ̀hún kó má lọ há sọ̀hún. Àwọn ìlú kan wà. Gbogbo bọ́ọ̀sì náà ló dé Central London. Ẹ̀yin tẹ́ wà ní South East, bus 148 yìí ó ń lọ sí Shepherd's Bush. So ẹ̀yin tẹ́ ń bọ̀ fún dinner, tó bá yẹ pé ẹ fẹ́ wọ bọ́ọ̀sì ni, wọ́n máa ń yọ fóònù náà, á di fóònù ẹ̀ mú dáadáa, torí wọ́n ń já fóònù gbà náà ní London. Bẹ́ẹ̀ ni, tó bá lọ gọ́rẹ̀, wọ́n ń já fóònù gbà o. So ìwọ náà sórí bí London ṣe rí, kò sí nǹkan kan tó special ju pé ó létò, ó ní system tó ń ṣiṣẹ́, ó ní system tó ń ṣiṣẹ́, torí pé tí system tó bá ti ń ṣiṣẹ́, ẹ̀rù ò ní máa bàyàn. So ẹ̀yin tẹ́ fẹ́ wá láti Central London, ẹ̀yin tẹ́ fẹ́, mo ní ẹ̀yin tẹ́ fẹ́ wá láti South East, tẹ́ bá ti wọ bus 12 yìí, ó máa gbé yín dé Oxford Circus. Bus 10 wo níwájú mi tó ń pè ní bus 12, ìṣẹ́rí pé ó ti kọ́ síbẹ̀, Oxford Circus ní the last stop ẹ̀. So tẹ́ bá ti wọ bọ́ọ̀sì yẹn, á gbé yín, á drop yín sí Oxford Circus. Ẹ̀ dẹ̀ fẹ́ ṣe kí ni, ẹ fi wọnú BBC. So that way, gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ láti South East, bọ́ọ̀sì náà ni bus 12, ó débẹ̀. Bus 176 yìí, òun lè lọ gba ọ̀nà tó ṣe kí ni, tó yàtọ̀ díẹ̀. Olúkálukú ló ní right of way. London náà lẹ́ ń wò nírọ̀lẹ́ yìí ní aago 6 ló ṣẹ̀ fi lọ lù. Gbogbo àwọn tó máa clean eléyìí o, wọ́n ti wà on standby. Àwọn tó máa lọ clean inú ọjà East Street Market yẹn làwọn eléyìí nísìn, wọ́n ti wà on standby. Àwọn eléyìí máa wá bẹ̀rẹ̀ sí í ṣe kí ni, àwọn bẹ̀rẹ̀ sí í kó gbogbo àwọn pálí yìí, á bẹ̀rẹ̀ sí í dump ẹ̀ sínú. Iṣẹ́ là ń ṣe ní UK. Bó ṣe wà yìí nísìn, dignity wà nínú nǹkan tó ń ṣe. So mo kí gbogbo alẹ́ nǹkan sí pé kò ní sú wa, kò ní rẹ̀ wá. Gbogbo ẹni tó bá ní kó sú wa, irọ́ rẹ̀ pa. Kò ní rẹ̀ Kóìkì, kò ní rẹ̀ wá, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Mo kí bàbá wa Akíntóyè àti lọ ẹ gbogbo àwọn tó rà lọ́wọ́ tọ̀dọ̀ tèmi, mo ti ń ṣètò ẹ̀. Mo kí ẹ Gani Olóyèdè, brother mi. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Let anybody say anything, doesn't matter. Mo ti educate èèyàn méjì nínú ọjà lénìí, àwọn tó mọ̀ nǹkan kan nípa Yorùbá Nation, tó yẹ pé wọ́n really ní understanding àbẹ. Ok, ah, bọ́ọ̀sì tí ń dẹ̀ máa wọ̀ gangan ló ń bọ̀ yìí. Ẹ má yẹ kí n dárúkọ bọ́ọ̀sì yẹn fún yín. Ẹ olórí, mo kí yín. Ẹ bọ́ọ̀sì fóònù náà ni màá fi touch wọlé, màá kọ́ gbé wọlé. Ẹ fóònù tí wà lọ́wọ́ mi, òun náà ni màá fi sanwó bọ́ọ̀sì. Ẹ technology ni. So bọ́ọ̀sì tí mo fẹ́ wọ̀ gangan náà ló dé yìí. Ẹ mo kí gbogbo wa pé kò ní sú wa, kò ní rẹ̀ wá, à ní ṣe lásán. Ẹ jẹ́ káwọn èèyàn máa jantọ́ pé irọ́ là ń pa, kò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ nígbà tó bá máa ṣẹlẹ̀, ó máa dàbí movie ni. Ẹ̀yin ò rí bẹ́ẹ̀, lẹ́ ń gbádùn. Ẹ wá ní èmi mò ń kú gbádùn. Ẹ ṣáà sáré tì mí síwájú. All right then o. All right, brother. O gbọ́dọ̀ má wá South East kò má ra àwọn tiẹ̀ tó dẹ̀ mọ̀. Ẹ ah, bus driver yìí ṣe sùúrù díẹ̀. Ẹ̀hẹ́n. So now, níbo la bọ́rọ̀ wá dé? Ẹ ká máa bọ́rọ̀ tiwa lọ báyìí. Ẹ wọ́n ti wọrí bọ́ọ̀sì, ṣé wọn náà rí báyìí? Ẹ aṣọ nìyẹn o, ti lọ gba aṣọ. Ẹ̀yin tí ẹ tí ra aṣọ fleece yín, £25 ní. So fine gan. Ẹ tètè sanwó, ẹ tètè sanwó, ẹ tètè ṣe kí ni, ẹ tètè sanwó. So ẹ kí n gbé wá sójú mi. So the most important thing is that we will continue. Ta ló tún pè mí? Call ní látàárọ̀. Ọlọ́run kó ṣàánú.
Gbogbo ẹni tó ti ra aṣọ, ẹ pè mí o, kẹ́ lè ra aṣọ yín o. Ah! Ó yẹ kí n pè ẹ̀gbọ́n yìí ṣá pé mo wà ládùúgbò wọn. Ó àwọn ìtẹ́lẹ̀ lọ ṣe ń pè mí. Ààrẹ wà ládùúgbò wọ́n wàláì, mo ti gbàgbé, mo fẹ́ mo rántí pé ẹ kí n pè yín bọ́ mọ́ wa. Níbo lẹ wà? Níbo lẹ yín wà báyìí? Mo lè bọ́lẹ̀. Níbo lẹ wà?
I thought we had enough of the leash.
Side ibo lẹ wà? With ẹ jẹ́ n bọ́lẹ̀ lórí bus, màá bọ́lẹ̀ níbi McDonald's yẹn. Ṣé n dúró dè sí ibi McDonald's? Ẹ jẹ́ n dúró dè sí McDonald's. Màá bọ́lẹ̀ nísìn. Alright. Àwọn tó bọ́ọ̀sì má lọ lọ. Oh, mo ti miss bọ́ọ̀sì, màá bọ́lẹ̀ ní the next one.
Cream is in Dawson, right?
Ok, àlèrò kò tí ì dé bus stop tẹ́lẹ̀. Ẹ má bínú èèyàn wa, àwọn fẹ́ wá pàdé mi ni lára àwọn ẹ̀gbọ́n mi dáadáa tó jẹ́ media wa. Thank you, driver. All right, ẹ̀gbọ́n mi, a sọ̀rọ̀ later. One love. Ẹ̀hẹ́n. Ṣe jẹ́ kí n àwọn pé Koiki ò ní wàhálà. Bẹ́ẹ̀ ni, o gbọ́dọ̀ ní wàhálà. O ò lóògùn, o ò tún lè sọ̀rọ̀, o ò lówó, ìkan náà ló máa ṣe. So ẹ kí n dúró de ẹ̀gbọ́n mi báyìí wàá bá mi níbí báyìí. So kí ni mo fẹ́ fàyọ ni pé bí ọ̀kan bá sọ fún yín pé Nàìjíríà ò ní pín ní current situation tá a wà yìí, ẹ ọ a máa fọ́ sí wẹ́wẹ́. Kò ń ṣèmi o, ó máa pín sí different pieces. Ẹ jẹ́ kí n sáré tán, ẹ jẹ́ kí n sáré tán the next. Ó máa pín sí pieces. Èèyàn kan ní Nàìjíríà ò ní pín, ta ni bàbá ẹ̀ tó sọ pé Nàìjíríà ò ní pín? Ẹ ṣé gan ni jàre, Mr. Olúyẹ̀sí Àbíkẹ́, ó dà pé obìnrin ní. Ẹ ṣé gan ni mọ́mì. Gbogbo ẹni tẹ́ máa ń sọ pé kò ní rí ẹ̀, Kóìkì kò ní rẹ̀ sẹ̀ ẹ̀. Ibi tó ti ń ní strength yẹn, àwọn ọmọ bọ̀ kò ní rẹ̀. Ẹ̀dúrà ni kẹ́ máa ṣe fáwa. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ànígbọ́ ànígbà òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀, torí a lè wà nílùú òyìnbó káwọn kan máa gbádùn kí a máa jà wọn kan. No retreat, no surrender ni. Ànígbọ́ ànígbà òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Orí títì mo wà, kò sẹ́ni tó máa sọ pé má record mi. Kò dàbí Nàìjíríà. Nàìjíríà bá wá sí má record mi o, má gbé mi lọ sórí íńtánẹ́ẹ̀tì o, ní public way, ní public way, oníkíyàn kan má record ẹ̀. Ó mọ iye kámẹ́rà tó wà nílùú yìí. Èèyàn mẹ́rin ló ti fún mi lówó lé ní pé ká fi raṣọ. Ẹ jẹ́ káwọn kan máa jantí ọ pé kò ní bọ́ sí i. Ìyá mi Stella Ṣódẹ́yìndé, mo kí àwa máa wà l'abroad, àwa wá rí gbogbo tó ń lọ. Ẹ̀yin kan máa sọ fún wa pé ká dákẹ́. Ah, mo dẹ̀ mọ bí tẹ́gbọ́n mi máa fi gbà wá. Anyway, tó bá ti dé ìsídà bí ẹ̀yìn lọ́ máa fi park sí àbí báyìí. So ànígbọ́ ànígbàsẹ̀ òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò sẹ́bẹ̀ tẹ́ lè bẹ̀ wá, it is too late. Kò sí ẹ̀bẹ̀ tẹ́nibọ́dì lè bẹ̀ wá tó máa ní pé ẹ Yorùbá Nation yẹn ká wá stop ẹ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ gbọ́ wọlé, share button. Kò sẹ́nì kankan tó lè bẹ̀ wá mọ́. It is too late to restructure Nigeria. A fẹ́ restructure kankan. Ah, Haúsá gan sọ pé kò sí restructure, ọmọ Yorùbá wọn sọ pé regional government. Ẹ Haúsá gan sọ pé kò sí restructure, ọmọ Yorùbá sì wà ń sọ pé a fẹ́ regional government. Kí ló ń jẹ́ regional government? A ní ká gba independent. Mo ṣàlàyé fún ọmọ kan lísìn nírọ̀lẹ́ yìí nínú ọjà, ṣe nínú ẹ̀ dùn pé ẹ́ ó ní òun ò gbọ́n kankan rárá. Ah, mo náà rẹ̀ ti gbọ́ nìyẹn, mo náà rẹ̀ ti gbọ́ nìyẹn. Mo ti fún ní gbogbo details tó yẹ kó mọ̀. Ẹ gbọ́ wọlé, share button, ẹ lọ pa àwọn èèyàn wọlé pé Koiki Kututu wà live. Ẹ èmi náà ni. Tẹ bá ní ó máa sú wa, kò ní sú wa. Tẹ bá ní ó máa rẹ̀ wá, ìgbà yẹn legungun tèmi máa lé sí. Mo kí gbogbo Yorùbá World Media, kò ní tán fún yín láéláé, lábẹ́ chairwoman wa. Ẹ chairwoman ni o, kò ń ṣe chairman, torí obìnrin lẹni tó ń lead Yorùbá World Media, ìyẹn Dr. Zabi. Ẹ pàdé Dr. Zabi nínú rally, ẹ pàdé wọn nínú dinner. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ wá, tẹ́ ẹ̀ rí wa rí, tó jẹ́ pé orí social media nìkan lẹ ti máa ń rí wa, ẹ padà kẹ́ wá rí wa náà. Ẹ wá sínú rally kí gbogbo àjọ ríra, torí pé Ọlọ́run ló gbéṣẹ́ yìí dání bí olóyè ṣe sọ. Ọlọ́run tó dẹ̀ gbé dání, ó máa parí iṣẹ́ yìí. Ó kàn ń lù àwa ní tálàwá bus 148 náà, ó gbé yín débẹ̀ tálàwá. Ọlọ́run ló ń ṣiṣẹ́ yìí. Tony Ages, mo kí ẹ.
Ẹ bá mi gbọ́wọ́lé share button. Ta ló ti share? Ta ló ti share? Ẹni tó bá ti share, ẹ kọ number one sínú comment section. Ẹ má parọ́ o. Mo kí Comrade Ṣọlá kò gbọdọ̀ kú. Mo kí gbogbo àwọn ìyá wa jagun. Ẹ rí ìyá jagun lánàá ní Benin Republic. Ẹ rò pé easy ni kíyàn gbéra láti Ìjẹ̀bú kó lọ sí Benin? Ó mọye wàhálà tíyàn máa rí. Ẹ èèyàn kan ní long time ẹ bí àtòrí pé ẹ ní data láti fi wò wá. Yorùbá níyì, mo kí happy weekend, brother mi. Àníṣe kò tí ó ti wà late. Ẹ wo building yẹn nísìn, 1844 ní iléeṣẹ́ yìí ti wà. Iléeṣẹ́ tẹ̀ ń wò níwájú mi, 1844, kò tí ì sí Nàìjíríà nígbà yẹn. Iléeṣẹ́ yìí dẹ̀ ṣì wà. Àwa wá ń sọ pé Nàìjíríà. Ibi tẹ̀ ń wò níwájú mi, 1884 ni wọ́n dálẹ̀. 1884, wọ́n dẹ̀ dá Nàìjíríà lẹ̀ ní 1914. So ta ló ń parọ́ fúnra wọn? Ẹ torí pé àwọn èèyàn ò fẹ́ gbọ́, àwọn èèyàn share. Tẹ́ bá share, ó yẹ kó ti rìn jù báyìí lọ. Mr Joshua ní Koiki, I dey feel you all the time, energy ẹ le jù. Ẹ Mr Dauda nínú àwọn dùn pé àwọn tó bá wa pàdé. Ẹ Facebook ni kò ń send notification sí yín, ìkà ni wọ́n. But ẹ̀yin lè máa wá click share. Ẹ̀yin kò sẹ́nì kankan tí yàn kankan wá. Ẹ má jẹ́ kí yàn kankan sọ pé, ah, má yẹ kọ́ mọ̀ pé wọn náà ń gbọ́ Koiki Media o, kíní kan kíní kan. Nigeria is sitting on the keg of gunpowder. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, bàbá wa Ọbásanjọ́ ló sọ bẹ́ẹ̀. Ẹ bàbá náà ni, àwọn bàbá yẹn kò sọ̀rọ̀ sókè dáadáa ni. Mo kí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní United Kingdom. Mo kí ní abẹ́ pé gbogbo wa pátá, nǹkan kan ló gbé wa délùú yìí. Nǹkan kan ló gbéyàn délùú yìí. Ah, ẹlòmíì ṣẹ̀dé lánàá ni, ẹlòmíì ti dé tipẹ́, ẹlòmíì túnṣe máa dé lọ́la. Bó ṣe máa rí nìyẹn. Máa jẹ́ kí nǹkan wá sọ fún ẹ pé ìlú òyìnbó ò dùn. Irọ́ ni o. London is sweet. Tó ń rojú mi, tó rojú mi bó ṣe ń dán. London dùn bàjẹ́. Mo kí ẹ, Kelvin Copman. Ẹ̀hẹ́n, ṣe rí gbogbo reason tẹ́ ṣe ń gba notification ni pé wọ́n ti ń pe kinní kan ní shadow banning. Ẹ wọ́n fi jẹ́ kí message mi kó rìn dáadáa. Ọlọ́pàá ló ń lọ yẹn nísìn, iṣẹ́ tí wọ́n lọ ń ṣe bó ṣe rọra ń lọ yẹn nísìn. Sórí wọ́n ti fẹ́ gbé sáàrin wọn síbẹ̀ bí àwọn kankan, bí wọ́n ti detect mọ́tò kan torí wọn, torí wọ́n ti ń lọ. Plane ló ń lọ lókè yẹn. Bó ṣe láti rí nìyẹn. Àníkẹ́ jù sẹ́niwẹ̀, ẹ sọ fún àwọn èèyàn pé sẹ́ Nàìjíríà economy ó ń affect wa. Nàìjíríà economy ó ń affect wa. Mo kíyà mi Dúpẹ́ Agboola, mo kí mọ̀ sí mi náà. Mo ti yọjú sí wọn láàárọ̀ yìí. Mo ti jáde látago 8 láàárọ̀ yìí. Ẹ má bínú, ẹ ká ṣe program láàárọ̀ yìí, but ìrìn àjò pọ̀. Ẹ rí aṣọ la wá kó nísìn. Àwọn tó ra aṣọ, at least ẹni tó sanwó aṣọ kò easy. Owó 2 hours nìyẹn, £11.44. Ẹ máa jẹ́ ká máa compare sí Nàìjíríà, but ní Nàìjíríà ó jẹ́ kó máa san more than 70,000 fún yín. Ẹ gbọ́ mi, ó jẹ́ kó máa san salary tó lè worth value bẹ́ẹ̀ ṣe jẹ́, torí pé Nàìjíríà ní gbogbo resources, àmọ́ kò jẹ́ ká rí lò. Nàìjíríà ní gbogbo resources, wọ́n wá ń gbé resources yẹn káàkiri. Èèyàn kan ń pè mí, mo mọ̀ bí ẹ̀gbọ́n mi ló ń pè mí, mo ń bọ̀. Ẹ̀gbọ́n mi, mo mọ̀ bí tẹ́ wà, but ẹ jẹ́ kí n gbé call yẹn. Ẹ ní sùúrù, ẹ̀yin tẹ́ wà lórí YouTube. Ẹ̀gbọ́n mi Kúnlé Ṣítà, mo kí ẹ bàbá dáadáa. Mò ń bọ̀, èèyàn kan ń pè mí, mò ń bọ̀. Ẹ má bínú, mò ń bọ̀. Ẹ jẹ́ n sáré gbé call yẹn. Ẹ má yẹ pé ẹni tí mò ń dúró dè ló ń pè mí. Àwọn náà ni. Ẹ̀lú ẹ̀gbọ́n mi, bó lẹ́wà? Ẹ má wọ, ẹ má sáré púpọ̀, èmi ò kánjú. Ẹ bá mi ń bìbà, ẹ má bínú. Ẹ yẹ kí n ti pè yín pé mo ti wọlé sí bìbà yìí ni, èmi mo pè yín, má bínú. Ẹ títí ẹ̀gbẹ́ bíi McDonald's yẹn ni mo wà. No problem, no problem. Mo wà ń bìbà. Tẹ bá ti dé bìbà, màá control media máa pa àlè sọ tiwa. Alright. So ẹ̀yin èèyàn wa, ẹ má yẹ kí èèyàn kan fún wa ní fàbú pé Nàìjíríà ṣì máa dùn, pé Nàìjíríà ṣì máa dáa. Ajá yìí nísìn, ẹ ó ń gbádùn jọ ẹni tó wà Nàìjíríà lọ. Ajá tẹ̀rín tó ń gbé lọ yẹn. Àwa ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé àbáyàn kankan jà o. Ẹ jẹ́ n gbé padà wá sójú mi, torí pé tí ẹ̀gbọ́n mi bá ti dé nísìn, ẹ a máa láti end the broadcast yẹn, torí private conversation láti wà láàrin wa. Kò ṣe gbogbo nǹkan ló máa wá sórí social media. Ẹ má yẹ kẹ́ni kankan sọ fún yín pé, ah, wọ́n kàn ń pariwo ni o, wọ́n kàn fi yín gbowó ni o. Ẹ jẹ́ kó máa sọ bẹ́ẹ̀. Nígbà tí gbogbo ẹ̀ bá máa di gbàs gbòs, ẹ kò sẹ́nì kankan tó máa dá èèyàn kankan dúró mọ́. Bọ́ àfi jẹ́ kó di gbàs gbòs. Ọmọlúàbí ni wá. Ọgbọ́n tá máa fi tó, ọgbọ́n tá máa fi ṣe, Ọlọ́run máa fi kọ́ wa. Ẹ̀yin tẹ̀ ń sọ pé Kóìkì kò sí action now, kí ló dé látijọ́ kò sí action? Ẹ̀ action máa dé.
Action tó kọ́kọ́ gbọ́dọ̀ dé ni pé ká create ọ̀pọ̀lọpọ̀ awareness, ká create ọ̀pọ̀lọpọ̀ awareness fáwọn tí wọ́n tí gbọ́ àgbọ́yé ètí tá a ṣe ń sọ pé a fẹ́ Yorùbá Nation, torí ẹlòmíì gbọ́ Yorùbá Nation bọ̀ kò gbọ́ dáadáa. Bẹ́ẹ̀ ni ìyá mi Dúpẹ́ Agbọ́lá, wọ́n ní Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. Àwọn Haúsá gan ti wá gbóhùn sókè, wọ́n ní kólúkálukú máa lọ, kò mú jàdá ní. Mo kí olórí ẹbí wà látà, mo kí gbogbo ẹ̀yin màmá dáadáa tẹ́ ń gbé ní gbogbo South East. Ẹ wá fi jọ́ yẹn tẹ ẹ wá fi gan ra nù, torí pé èèyàn bá wà nínú ilé yìí, loneliness lè pààyàn, loneliness ó lè pààyàn nínú ìlú yìí, torí pé àwọn àgbàlagbà wá dá jókòó sínú ilé. Ọlọ́run ló ní ká bẹ̀rẹ̀ Yorùbá Nation, gbogbo wọn á ti engage wọn. Mo kíyà mi Abọ́sẹ̀dé Rachel, ìyá dáadáa. Ẹ mo kí gbogbo ẹni tẹ́ máa ń comment nínú Facebook wa. Ẹ bá mi gbọ́ wọlé share button. Ẹ má yẹ kẹ́ni kankan sọ fún yín pé ẹ wọ́n ń tàn yín ni o. Ẹ mọ̀ pé òun wà ní London, ìyàwó ẹ̀ wà ní London, àwọn ọmọ ẹ̀ wà ní London. Ẹ ó ń bọ̀ ní Nàìjíríà. Ẹ in tó máa fà ya, ó ti wà nínú ẹ̀ already. Ẹ ẹ̀gbọ́n mi dáadáa, ẹ má wọrí wọ, kò sẹ́ni kankan tó rí yín, èmi nìkan mò ń rí yín. Ẹ̀gbọ́n mi dáadáa, ẹ jẹ́ n kí màmá sáwọn nìyẹn.
Ẹ ìyàwó mi nìyẹn.
Màmá dáadáa, ẹ ti rí logo ọmọ yín tó ti wọ South East. Ṣàlàáfíà lẹ́wà. Ẹ mo rántí nígbà tí mo dé Liverpool Street, mo ní màá pè wọ́n, but as usual, ọkàn mi tún fò again, but it was a good thing pé sáré pè wọ́n pé, ah, àbúrò ẹ ti wà ní South East o. Ẹ ṣé gan ni, one love. All right, ẹ̀yin èèyàn wa, ẹ yẹ ká parí program kí ni ẹ bẹ́ẹ̀ gbọ́n mi sọ̀rọ̀ ẹ tó rẹ́ láwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ ká sọ. So mo kí gbogbo alẹ́ nǹkan sí i, màá tún padà wá. Ẹ má miss me jù. Yorùbá Nation for life. Ẹ jẹ́ end.